Ìtàn ọkùnrin kan pè ní aláàánú ará Samaria. Ó gbajúgbajà, ṣùgbọ́n ẹ̀ sọ̀rọ̀ aláàánú ará Samaria ni kí mo yá bọ́ sọ lónìí, bí kò ṣe pé erá kò jẹ́ pé ìtàn nì àtọ̀rọ̀ Bíbélì nì kò yíká. Lọ́ọ̀tọ́ ìyẹn ọlọ́ṣà, ìyẹn olè, wọ́n ti ṣá nìní ṣá ṣàṣá, wọ́n ti lù ú ní pópó, ẹ̀ yóò dìde níbi kẹ́yà alẹ́ bí kọ́ ya gan ẹ̀ yóò yíra padà. Lùgbà kí Ọlọ́run rẹ̀ àpò obìnrin rẹ̀ ká yún fín. Ọnìkan jákun eré kan jákun kọjá lébẹ̀, ṣùgbọ́n kẹ̀kàn bíi tán gan á kí Jésù ti lanu rẹ̀ kẹ́tẹ́ àsọ̀tàn ní akíra ni. Ṣé ìmọ̀ wí ra ẹ̀gbẹ́ ni ìyẹn Farisí, ìyẹn Sadusi, ìyẹn akọ̀wé, ọ̀tá Jésù náà yà, ọ̀tá ìrere náà yà, kété ọ̀nà náà yà wá ẹ̀sùn sọ́sẹ̀ Jésù Kristi. Àwọn kan tí a mú lọ́gùn rọ̀ ọ́, àwọn kan tí a kó yọ́yọ́ sàpò rẹ̀, ọjà kò yá béèrè lọ́rẹ̀ yóò olùkọ́ni ẹ́ ikí màá ṣe kí mi ti yọ̀ dé ìjọba Ọlọ́run. Wọn náà béèrè lóníwà ni o, wọ́n fẹ́ mọ̀nà kó àgbàdé ìjọba Ọlọ́run. Jésù jákun dá lóhùn ẹ àti lọ síjọba Ọlọ́run yóò rọrùn. Ẹ àkọ́kọ́, ìwọ gbọ́dọ̀ fẹ́ràn Ọlọ́run Olódùmarè pẹ̀lú kété àyà rẹ, pẹ̀lú kété ọkàn rẹ, wọ́n gbọ́dọ̀ fẹ́ràn Ọlọ́run Olódùmarè. Iye kejì dàbí rẹ̀. Iye kejì ni wípé wàá fẹ́ràn ọmọ nìkejì rẹ gẹ́gẹ́ bíi ti ọ̀rà rẹ gan. Ọjà kò ná sókè yẹ kí sà ìkété ohun méjèèjì kì í wí ní kété rẹ pátánù tí í ṣe láti kékeré á. Òun fẹ́ràn Ọlọ́run, òun fẹ́ràn ọmọ nìkejì. Jésù rí wí hàn wí ọ̀dà kó o ṣe bá a, ṣùgbọ́n wọ́n rẹ̀ ọ̀tẹ̀síwájú, ṣùgbọ́n ó fẹ́ dára rẹ̀ láre. Ọjà kò bèrè lọ́wọ́ Jésù wí ọmọ nìkejì mi kò wí wí ìṣe ọmọ nìkejì mi gan-an. Òní Jésù jákun mú sọ̀wé, ó ní sọ ìtàn ọkùnrin kó lọ láti Jerusalem kó lọ sí Jericho, kó lọ ṣàǹjàkúmu kan ṣàṣàṣàṣà lọ́ra ara kọ kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lọ́ra ran ọ̀kan nínú ran ni mo fẹ́ sọ lónìí. Àwáwí kàlùfáà ní í ṣe lẹ́yìn ọ̀rẹ̀yìn. Òun ní jẹ́ kọ́lọ́run yá gbé ábá gẹ́gẹ́ bí àwòrán àpẹẹrẹ ọ̀nìkan yẹ ká kẹ́kọ̀ọ́ lọ́ra rẹ̀. Kẹ́ àlùfáà ọ̀nìyàn Ọlọ́run nínú Lúùkù orí 10 kó bá ka ẹsẹ̀ 31 lébẹ̀ẹ́ ni. Bíbélì wípé nígbà kó rí ọkùnrin kan ṣá lọ́gbẹ̀ẹ́ ni, àlùfáà jákan rọra yà, ó yà wọ́ tẹ̀kẹ́ ibòmíràn, ó yà gbá tọ̀nà ibòmíràn. Ìráyè náà ṣe bá lónìí wa. Àwọn kan ṣẹlẹ̀ lébẹ̀ẹ́ ni ké olúwájú wa ọmọ wí ọlọ́kadà méjì lè kọlu rárán. Wọ́n rí ọgbẹ́ mọ́tò rẹ náà súnmọ́ bẹ́ẹ̀. Mọ̀ bẹ̀rù ẹ̀jẹ̀ ká yí ìjòkó kẹ́ nínú ọkọ̀ rẹ. Mọ̀ mú ṣe Ọlọ́run, mọ̀ mú kẹ́ ọ́. Àlùfáà ni ń bá ràn án lọ́ba, ṣùgbọ́n ó ṣe Ọlọ́run yóò gbà kánjúkánjú. Ẹ̀ bá àlà ìwí lónìí o, a ó ṣe Ọlọ́run gbà kánjúkánjú, ọ̀yàn kú lọ lẹ́gbẹ̀ẹ́ rẹ bá. Wọ́n wọṣọ àlùfáà. Ọ̀nì kò kú lọ nìkan kó bá lajú gan, kó gbójú sókè kó rán ni kó wọṣọ àlùfáà. Inú rẹ̀ mẹ́ya dùn, wọn ti rán ni ká ràn án lọ, wọn ti rán ni ká yọ nínú ìṣòro. Ṣùgbọ́n àlùfáà yéé ṣe bá o. Ọ yẹrí rẹ̀, èmi àrùbí, ọbẹ̀ sí ṣàwáwí, kọ́ bá kàn rí tọ́jú rẹ̀ bá, kọ́ ni rírì kúlé òun lọ. Ẹ ẹ máa wí òun nípa. Àwáwí kìí rámúrì ṣe lè yí ni o. Àwáwí iṣẹ́ Ọlọ́run, àá iṣẹ́ Ọlọ́run lè pọ̀ bá. Ọ̀nìkẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀ kò múlé tilé rẹ̀, ó kú í lọ, ó ṣàìsàn, ẹ yọ̀ jáde odidi oṣù kan, wéètì dójúlé, wọ́n dẹ̀ ṣiṣẹ́ Ọlọ́run yín ká. Bíbélì rẹ̀ lírí jànrànjànràn. Tamborí rẹ̀ èyé kò í jì ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àti ṣẹ̀kẹ̀rẹ̀ rẹ̀ ilé dán mirinmirin. Ajáko dé ṣọ́ọ̀ṣì wàá bẹ̀ sí ayin lọ́run, wàá yin lọ́run. Ọ̀nì kò kú lọ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n ṣe kankan nípa rẹ̀. Ẹlẹ́ṣẹ̀ ń ṣègbé, ọwọ́ kan dẹ̀ jọ́ ní ìgbàlà, kò jọ ní ìgbàgbọ́, kò jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Wẹ̀yọ̀ wàásù kù wọ́n. Aṣọ lọ́ọ̀yà mìíràn ní ṣọ́ọ̀ṣì, aṣọ pásítọ̀, oyè pásítọ̀, àlùfáà mọ̀ yẹrí o, ọjà kò wọ́ tọ̀nà bòmírìn. Ó yẹ ká mú ìtọ́jú ayé ọmọnìyàn, ó yẹ ká mú lọ́kùnkúndùn ju iṣẹ́ ti Ọlọ́run. Nǹkan Ọlọ́run wí lèyí ni wí lóòótọ́ lóòótọ́ ọkùnrin ni iṣẹ́ Ọlọ́run ló fẹ́ yà ṣe. Lóòótọ́ kó bá fẹ́ràn Ọlọ́run nítòótọ́, wàá fẹ́ràn ìṣẹ̀dá Ọlọ́run. Wíwá wíkọ́ ọkùnrin ké kú sínú àgbàrá ẹ̀jẹ̀. Ọlọ́run ké sí ọ lónìí o, kété ìwà kété orú hàn nìkan jọba lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ.
Bóyá ọnìkan kú lọ ni, ọnìkan ṣàìsàn ni, wúlé ọnìkan dà ìwó ni, kété ọnìkan bá ti nínú ìrànlọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ rẹ, Bíbélì wí bá ẹ nínú ìwé Galatia orí 6 ẹsẹ̀ 10 lébẹ̀. Níwọ̀n ìgbà kó bá ti láǹfààní láti ṣe oríire fún ọmọnìkejì, ikò ṣe o, torí pé èyí nìní gan lòfẹ́ ọ̀fẹ́ kan bá ní sọ́lọ́run, òfẹ́ kan bá ní sọ́mọ ènìyàn, òun lákà ó yẹ ká ṣìnà ìjọba Ọlọ́run kọ́. Ẹ lọ́ọ̀tọ́ wọ́n gbọ́dọ̀ dàtúnbí, ṣùgbọ́n lẹ́yìn àtúnbí kọ́ dà, òṣè rere gbọ́dọ̀ tẹ̀lé. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, èṣù kọ̀yàn yóò ṣe lòdì sọ títọ́, àbí kọ̀nìyàn gbà á gbọ́. Ire o.